Fi ẹ̀sùn kan àwọn ojúlówó ọmọ ìlú Ọ̀yọ́ àtàwọn èèyàn pàtàkì ìlú Ọ̀yọ́ àti Aláàfin ìlú Ọ̀yọ́, Kábíyèsí Ọba Akeem Abímbọ́lá Owóadé, Ọ̀wọ́adé àkọ́kọ́. Wọ́n ti fẹ̀sùn kàn wọ́n wípé wọ́n ti bẹ̀rẹ̀ sí ní gbógun ti Ọọ̀ni Ilé-Ifẹ̀, Ọba Babátúndé Ẹnìtàn Adéyẹyè Ògúnwùsì Ọ̀jájá kejì, àti Sultan ìlú Sokoto, Ọba Saad Alhaji Saad Abubakar, wípé àwọn méjèèjì wọn ò lè jọ jẹ́ alága ìgbìmọ̀ lọ́balọ́ba ilẹ̀ orílẹ̀-èdè Nàìjíríà gẹ́gẹ́ bí àwọn aṣòfin bí wọ́n ṣe fẹ́ ṣe. Ẹ rántí pé àtúnṣe àti àtúntò òfin ọdún 1999 tó fi ń darí orílẹ̀-èdè Nàìjíríà ó ń lọ lọ́wọ́. Bẹ́ẹ̀ ló jẹ́ pé àwọn aṣòfin wọ́n fẹ́ ṣe òfin kan pé Ọọ̀ni Ilé-Ifẹ̀ àti Sultan ìlú Sokoto tí wọ́n rí gẹ́gẹ́ bí olórí gbogbo ọba Nàìjíríà, ìyẹn pé gbogbo àwọn ìpínlẹ̀ tó wà ní apá gúúsù Nàìjíríà, Ọọ̀ni lórí wọn, gbogbo ìpínlẹ̀ tó wà ní òkè ọ̀yà nílẹ̀ Haúsá, Sultan ni, tó sì jẹ́ pé àwọn méjèèjì ìní wọ́n rí gẹ́gẹ́ bí alága gbogbo ìgbìmọ̀ lọ́balọ́ba, ìyẹn pa àwọn ní olórí gbogbo ọba Nàìjíríà. Ṣáà nínú àtúntò òfin tó fẹ́ ṣe, àwọn aṣòfin làbújá wọ́n á fẹ́ ṣe òfin pé títí ayé kò sóhun tó lè yẹ, Ọọ̀ni àti Sultan ni yóò máa jẹ́ olórí gbogbo ọba fún gbogbo ọba tó wà ní Nàìjíríà. Eléyìí yóò sì ń di ariwo tí àwọn ẹgbẹ́ kan ní ilẹ̀ Haúsá tí wọ́n ń pera wọn ní Kaduna Concerned Kaduna Stakeholders tí wọ́n ń tako eléyìí wípé kò lè ṣeé ṣe. Báwo gan-an ẹni wọn yóò ṣe ní kí Ọọ̀ni àti Sultan kí wọ́n jẹ́ olórí gbogbo ọba nígbà tó jẹ́ pé àwọn nìkan kọ́ ni ọba tó wà fún ẹ̀yà kọ̀ọ̀kan? Wọ́n ní tó bá jẹ́ pé eléyìí ló yẹ kó rí bẹ́ẹ̀, ó yẹ káwọn Ìgbò náà ní aṣojú, káwọn Ìjọ ní aṣojú, kí Fúlàní ní aṣojú, kí Haúsá ní aṣojú. Ṣùgbọ́n wọ́n ní ilẹ̀ Yorùbá àti Fúlàní nìkan ni wọ́n yan aṣojú fún, tí wọ́n ń pè wọ́n ní olórí gbogbo ọba, tí wọ́n sì láwọn ò gbà. Ṣùgbọ́n ní báyìí o, wọ́n ní kì í ṣe àwọn ará Kaduna àti àwọn Haúsá nìkan ló ń gbogbo eléyìí. Ọkùnrin kan tí orúkọ ẹ̀ ń jẹ́ Arówósọmọ Gideon Olúwadámiláre, nínú ọ̀rọ̀ tó kọ síta lórí ẹ̀rọ ayélujára Facebook ló ti fi ẹ̀sùn kan Aláàfin Ọ̀yọ́ àti àwọn ọmọ pàtàkì ìlú Ọ̀yọ́ pé àwọn náà wà lẹ́yìn bí Ọọ̀ni ò ṣe ní di olórí gbogbo ọba ilẹ̀ Yorùbá. Arówósọmọ Gideon Olúwadámiláre ó jẹ́ kó dì í mọ̀ wípé òun ti rí ẹ̀rí àrídájú wípé Aláàfin Ọ̀yọ́ àti àwọn èèyàn pàtàkì ní ìlú Ọ̀yọ́ wọ́n ti kọ lẹ́tà sí àwọn aṣòfin l'Àbújá wípé àwọn tako kí Ọọ̀ni Ilé-Ifẹ̀ kó di olórí gbogbo ọba ní ilẹ̀ Yorùbá, apá gúúsù àti Nàìjíríà pẹ̀lú Sultan, ipa àwọn ò fẹ́. Arówósọmọ Gideon Olúwadámiláre ní àwọn ará Ọ̀yọ́ àti Aláàfin Ọ̀yọ́ wọ́n ti kọ lẹ́tà yìí, wọ́n sì jẹ́ kó di mọ̀ pé kí àwọn aṣòfin kan má ṣe dán wò, kán má ṣe sọ Ọọ̀ni àti Sultan di olórí gbogbo ọba ilẹ̀ Yorùbá. Tí Arówósọmọ Gideon Olúwadámiláre tó sì ń jẹ́ kó di mọ̀ wípé eléyìí ó jẹ́ ìgbógun ti àwọn ọmọ Yorùbá, nítorí pé Ọọ̀ni ni làwọn gbà gẹ́gẹ́ bí olórí ọba Yorùbá, tí kò sì yẹ kí àwọn ará Ọ̀yọ́ kan wá sọ́ra wọn di ọ̀tá tí ó máa lòdì sí ìgbéga Ọọ̀ni.